Bá fi lé ní lọ́wọ́, a máa bí wá o. Ká kíyè sára. Ayé mi kún fún oyin o, àmọ́ ìkorò ló jí. Ẹ wo bí mo ṣe fẹ́lá nínú òṣì tó jọ adùn lójú, ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lódodo yóò ṣe? Àwọn bẹ̀ ọ́ Ẹlẹ́dùà wá bá wa ṣe. Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ohun a bá fi lé ní lọ́wọ́, a máa bí wá o. Ká kíyèsára. Ẹni bímọ tó kọ̀ láti tọ́ ṣọ́ra. Ṣiṣẹ́ ṣiṣẹ́ mo lè ṣiṣẹ́, òpin á dé bá. A máa wá retí láti kórè iṣẹ́ tá ò ṣe.
Ó ti sọ fún mi pé ò ń bọ̀.
See, I'm not here for joke. Kí ló ṣe pẹ̀lú bọ̀bọ̀ Yomi yẹn?
Really? Tí mò ń ṣe pẹ̀lú Yomi?
Yes.
Mo expect ẹ pé kó máa béèrè pé ìgbà wo ni wedding wa máa hold, tá máa máa ṣọ ẹbí and all. I don't understand.
So, kí ni mo ṣe fún ẹ? Kí lè ṣe mi? Why tó ṣe fíìmù kó máa jilt mi nsìn?
See, mo rí ọkùnrin tí mo love gidi gan, tóun náà dẹ̀ love me in return. Huh? And ibi tí relationship wa ti dé yẹn, à ń lọ sí next level ni. So, wọ́n ń béèrè irú nasty question bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Tọ́mi wá sí, ibi tí èmi àti ẹ bá dé, we are done.
No, we can't be done. Ah, ah, o ò lè fi mí lẹ̀ sìn. Tó bá fi mí sílẹ̀, èmi ò ní fi ẹ́ lẹ̀ o. Ah, o ò tiẹ̀ lè fi mí lẹ̀ sìn. Ah, ah.
Baby girl, see, if you're sleeping and dreaming, it is better you wake up now because we are done already. Excuse me.
We can't be done. Ah, ah. We can't be done, Ọ̀rẹ́olúwa. Kò possible. Ah, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí n fojú sí, o ò tiẹ̀ lè fi mí lẹ̀ sí. Tó bá fi mí lẹ̀, mi gan ní fi ẹ́ lẹ̀. Ah. She really enjoy it.
Of course.
Are you sure?
I really enjoyed myself.
Promise me you'll never leave me.
I cross my heart. Mm-hmm. For real.
Ah, oh sure.
Yeah, no.
You know I love you always.
I know, and I love you too.
Can you plan it for that?
Well, for now, I don't really know.
Don't you think we should just go to the beach?
Beach. Sure. That's nice. I like that.
Baby.
Yes, darling.
I love you.
I love you too.
I love you so much.
Hello, Daddy.
Yeah, sweetheart. Ẹ mo ní ṣàlàáfíà ló wà.
Daddy, I'm fine. I'm fine. Mo wà okay.
That's my baby girl. Pẹ̀lẹ́. Ẹ mo fẹ́ ká ríra lọ́la ni. I want you to come around.
But Daddy, kí ló wà important tẹ́ lè dúró the next week tí mò ń bọ̀ ni?
Ọ̀la sẹ́, as early as you can, yeah.
Okay, mo ti gbọ́ yín. All right.
Okay, good. All right, love. Mọ́mí ẹ wà, mo ń gbóhùn ẹ lẹ́yìn. Ẹ wá, sí, òun kan ló ń bọ̀ yìí. She's fine, she's fine. Everybody is fine. So àárọ̀ ọ̀la, má gbàgbé, please. It's very important. Very, very. All right, love. All right, love you. Wọ́n tiẹ̀ ti kọ́ tẹ̀. Ó máa wà ní.
Ẹ́.
Obviously, yes.
Ah ah, ṣe ti rí nísìn.
Ẹ kí ni?
Kálẹ̀mí lèmi bá sọ ni. Kò ní dáhùn, kò ní wà, kò ní dáhùn, ṣé ló wọ́n máa yí mi síbí yí mi sọ́hùn? She will never come.
Ẹ ìwọ nìyẹn, èmi nílé yìí, daddy lèmi, mummy nìwọ.
Ẹ àti gbọ́, we know that bond between fathers and daughters. Àti mọ̀.
Just like mommy and sons too, ó máa wá bẹ́ẹ̀. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
We know, we
And then ìwọ ò tún wá ní àwọn button tó máa tẹ̀ tó máa fi.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà.
Kí ló ṣe? Ẹ̀hẹ́! Kí ló ṣe gbogbo mọ́tò inú compound tí o ò fọ kankan nù wọn? Wọ́n bí gbogbo ẹ̀ ṣe rí.
Ẹ dákun ìyàwó, ẹ má bínú, oògùn oorun tí mo lò lánàá ìyẹn ló jẹ́ ń pẹ́ kí n tó jí.
Honey, I've been meaning to tell you, he doesn't do anything. He doesn't do anything in the house. Tó bá ti jí, ó kàn máa ranjú kiri ni, tó bá dẹ̀ dalẹ́ á lọ sùn. Tó bá ti lè jẹun alẹ́ tán, oògùn oorun tí wọ́n fún wọn, àbẹ́bà tó jẹ ló jẹ́ kó sùn. Tó bá ti fún lóúnjẹ, ó kàn máa lọ sùn ni.
Ṣé kí n boss brain ẹ̀ díẹ̀? Ó máa ń jẹ oúnjẹ ajá. Ló ṣe wà yẹn. Mo ti rí ajá tó jẹ́ tó fẹ́ ajá kò jẹ, àwa sọ agolo ẹ̀ nù.
Ń gbọ́, ó máa ń jẹ oúnjẹ ajá. Ah! Wo, mi ò tiẹ̀ bẹ́ẹ̀ pariwo mọ́, ó má lọ fún mi rabies.
Bóòní Sídíkà, ṣe dáadáa la jí?
Kí ló dé? Ẹ mọ̀ pa láìda èèyàn ni gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́ ń sọ̀rọ̀ pé kinní kan àṣọ ti ẹ̀rọ yín ṣe ẹ̀ ṣe ẹ̀yin ẹ mọ bẹ́ẹ̀ ṣe bẹ̀bẹ̀ kẹ́ tó gbẹ̀bà lọ́wọ́ mi, wọ́n rán yín ṣe yín wá lọ sùn.
Ẹ ṣèbí ìyá wa wọ́n ń dẹmọ ní kọ́lé òyà ìkan ṣe pé mò ń jẹ oúnjẹ ajá, sóúnjẹ ajá mò ń jẹ, ṣèbí oúnjẹ tó ń fún mi náà ni. Ṣùgbọ́n bọ́gà ṣe sọ̀rọ̀, èmi náà gbọ́dọ̀ sọ pé kí n tẹ̀lé.
Ẹ má kó bẹ́ mi o.
Kò sí nǹkan tí ó Kò sí tí ó ṣe.
Ẹ má kó bá mi. Mọ̀ pé èmi ṣe tèmi ni, ẹ má kó bá mi. Tó bá ti rán yín ṣe, máa farabalẹ̀ ṣiṣẹ́ yín.
Yín à ń fọ mọ́tò ń sìn, ń fọ mọ́tò ń sìn. Ah, ó rí pé oúnjẹ náà ti ń yọ sí mi lára, bàbá ti ń yọ ọkùn.
Ó yọ lára yín.
Tamilọ́rẹ̀, ó ò sọ fún mi pò ń bọ̀ bí báyìí.
Kò sí nǹkan tó bad. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù.
I'm just scared.
No problem o. There's no big
How are you?
I'm fine. Good afternoon, sir.
Honey, sit down.
Yeah. Ah, Tamilore. How are you there?
Hi, sir.
Yeah. Very well. Olúwatọ̀míwá.
Yes, Daddy.
I'm very delighted pé bá ṣe sọ lánàá náà ló ṣe rí. Àná lánàá la sọ̀rọ̀ dẹ̀ ti wá. Ọmọ agbọ́ sí wọn náà lẹ́nu.
Àmín.
Má jẹ́ kó yà lẹ́nu pé o rí ọ̀rẹ́ ẹ̀ ń bí báyìí o. Ètò yẹn èmi náà ni mo ní. Mo fẹ́ kó fi etí ẹ̀ kó fi gbọ́ ọ̀rọ̀ tí èmi àti mọ́mí ẹ̀ ta fẹ́ bẹ́ẹ̀ sọ. Àbó nǹkan ni best friend ẹ.
Jeez.
So yẹ kó wà lọ. So she will be a living witness. Okay. So bí yẹn ṣe jẹ́ nìyẹn because ọ̀rọ̀ kò mọ́kọ wálé náà ni.
Yeah. Don't interject me. Má dádì mi rárá. Má dádì mi at all. Ó ti sú èmi àti mọ́mí ẹ̀. Ọ̀rọ̀ ọkọ ẹ̀ náà là ń bá ẹ sọ látijọ́ yìí. What is the problem? No, tell us. Àwọn tí wọ́n tó ẹ lọ́jọ́ orí, wọ́n ti marry, wọ́n ti bímọ, wà lé ọkọ wọn. Mọ́mí.
Mrs. Jones, ọ̀rẹ́ mi.
Mrs. Floyd.
Yeah, ọmọ wọn is just 18 years.
Wọ́n ń pè àwa ní grandpa, wọ́n dẹ̀ ń ṣọmọ ọmọ wa. No, kò yé mi, you got all it takes. Ó ka ìwé afẹ́ ní good education, lọ very good school, oníṣẹ́ tó dáa, fat salary, you live well in a mansion of your own.
She's intelligent.
You are intelligent, you are articulate. Sọ fún mi, kí ló wá kù? Tami, o ò bọ̀rẹ̀ ẹ sọ̀rọ̀ o, ìwọ wà ní ọkọ, o ti bímọ o.
Daddy, mo ń bá sọ̀rọ̀, I'm trying my.
A ò bá sọ.
Oh no, honey, calm down. Wọ́n sọ pé èèyàn lè mú ẹṣin lọ sí ìdí odò. But o ò lè force ẹṣin láti mú mi. Ṣé o máa force ẹ láti marry ni? She can only tell her. Ó dẹ̀ is always left for her to act on it. Eléyìí tí ò ṣe kankan.
Ẹ wo, daddy, mummy, mi rò pé ó yẹ kí ọ̀rọ̀ ètò nǹkan tá à ń pè é meeting lé lórí. I'm not ready for this, not even now. Ẹ̀rọ ọlọ́kọ̀ yìí mo ti ẹ̀fẹ́ gbọ́ rárá.
Ṣẹ́gbọ́ báyìí. Ṣẹ́gbọ́. Ẹgbẹ́ kan tó sọ, okay now, sorry, mi ò bẹ́ẹ̀ fà mọ́. Verdict mi rè. Mo fún ẹ ní oṣù 2 péré, 2 months, ìyẹn ló jẹ́ 60 days. Kò mú ọkùnrin tó máa fẹ́ wá sínú ilé. Otherwise, máa jẹ́ lójú, máa jẹ́ lójú o. O tí mọ̀ mi, wàá rí mi wò bí ìràn. I will shock you. Máa shock ẹni mo sọ ẹ, excuse me.
Daddy.
I don't know that.
Honey, honey, wait Torí wá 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 mi.
No, no, no.
Àbí wá o.
Ṣé ti ní pé o ti jẹ́ kọ́kọ́ mi bí wọlé sí? Ọkọ mi ti bínú sí. Ọkọ ìwọ ti bẹ̀rẹ̀ mọ́ after tó bóyá a year, 2 years ago lọ́kọ mi ti bínú. Ṣé ti ní tó ti jẹ́ kọ́kọ́ mi bínú? Ṣé tó kọ́ láyà sókè? Gbogbo attitude ẹ, all is your nasty attitude. Òní mọ́kọ́, òní mọ́kọ́ wá. Kí ló ṣe é gangan náà?
Ẹ kàn sọ pé ọkọ yín, ọkọ yín, ṣé bàbá tèmi kọ́ làwọn náà ni?
Tó bá jẹ́ bàbá ẹ̀kọ́ ọkọ mi ni, kí ló máa tún wọnú ilé mi wá? Kò fẹ́ da ilé mi rú ló ṣe fẹ́ da ilé mi rú ni? Ṣe fẹ́ kọ́wọ́ ẹ̀ dàrí wa rú ni? Because I don't get it. Mi mọ reason tó ṣe ni mo kọ wá.
Ẹ mú mi, má bínú, má bínú ma.
Ò bá lọ, ò bá lọ, ṣáà mọ́kọ wá, kò mọ́kọ wá, because ó ti yẹ ọmọ, ó ti káwọn àwa náà, àwọn grandchildren wa, ká ti máa kó wọn, ká máa kó wọn lọ sí nursery school, ká máa mú wọn lọ school.
Wọ́n máa lọ adopt, wọ́n lọ adopt.
So upset right now, and you know what you're doing.
Èmi kàn tẹ̀ sí ń lọ.
No, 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 má bá mi sọ. No, it is very, very wrong of you. Very wrong. Kí n lọ sọ́dọ̀ èèyàn, wọ́n dẹ̀ fún ẹ lówó. Just for to tell me, please, wọ́n fún mi lówó o. Mi kì í lè dúpẹ́ lọ́wọ́ wọn. After 2 days from you, 2 days, 48 good hours. Wọ́n yà sọ pé kí n má bínú ọgbẹ́ ọmọ tí àwọn ọmọ wa o, ẹ̀ kò sówó lọ́wọ́ àwọn. I mean, this is bad. No, ó bad ni mi, I won't hide, I won't hide, I will tell you the truth, it's bad. Very bad. Mo gbọ́ ẹ.
Filé ní lọ́wọ́.
I don't understand àwọn obìnrin yìí. Wọ́n rán ọmọ iṣẹ́ mi ní mo fẹ́ gbowó ẹ lọ́wọ́ ẹ̀. Ọ̀gá ìyàwó ẹ̀. How are you?
Oh, okay.
So, how far?
Ó sún mi, mi ní pọ̀rọ̀ fún mi. Ṣé o believe pé lórí ọ̀rọ̀ Tọ̀míwá ni mọ́mísí àti daddy ẹ̀ ṣe pè mí sí? Wọ́n kàn accuse mi lórí ọ̀rọ̀ tí mi mọ́wọ́ tí mi mẹ́sì.
How?
Ṣé bí lórí ọ̀rọ̀ tó ń sọ yìí náà ni? Mo dẹ̀ jẹ́ kó realize pé mi mú anything pa ẹ̀. Tọ̀míwá tá à ń sọ̀rọ̀ fún ara ẹ̀ gan kò mọ̀ tó fẹ́ mi náà bí wọ́n believe mi, wọ́n sọ pé nítorí pé mi àti ẹ̀ close bí àmọ́ mọ̀ kankan bí àmì mọ̀ kankan. You understand? Ó ti jẹ́ kí wọ́n rántí ọ̀rọ̀ tí mọ́mísí mi máa ń sọ fún àgbàtà wa kékeré. Ipe èèyàn lè mẹ́ṣin lọ sódò ni, ó wò lè fi tipátipá fún lómi.
Sure.
But mo explain fún wọn pé mi ò mọ nǹkan kan pa ẹ̀. Wọn ò gbà mí gbọ́. Wọ́n ní ṣe bí mi àtẹ̀ náà lájọ close. So wọ́n fi wípé mo mọ nǹkan kan pa ẹ̀, bíi pé mo ń hide nǹkan fáwọn. Nígbà tí mi dẹ̀ ń wọ̀ rẹ̀, ó dà pé nǹkan mi nǹkan wà níbẹ̀ títọ́ mi wọ́n fẹ́ jẹ́ kí n.
Really?
Yes.
Ẹ mọ̀já, ọ̀rọ̀ jẹ́ kí wọ́n ti òwe àwọn àgbà tó sọ pé ẹni téèyàn bá sùn tí ló máa ń jarun pálí. You are so close to Tomiwa now.
But wọ́n ṣì ń get me wrong. A ní bóyá ó ní nǹkan kan tó wà lọ́kàn Tọ̀míwá. I know there is much to it tí ò fẹ́ jẹ́ kí n mọ̀.
Really?
Ẹ gbọ̀ngbà tí mi ò mọ̀ mi ṣáà mọ̀ mi mọ̀ inú ẹ̀ mi ìdẹ̀ mọ̀ nǹkan tó wà lọ́kàn.
Sure.
Ṣé bí nǹkan tí èèyàn bá sọ fún èèyàn lèèyàn máa mọ̀? Nǹkan tí èèyàn bá sọ fún èèyàn lè mọ̀.
Ìyàwó mi, don't work on yourself, okay? Calm down. Ó ti ẹni tí mo ti ń rò ní. Fùráyé lọ sọ́lọ̀ bá Túndé.
Fàyè kan náà.
I swear, ó ti dá Adéṣínà. Obìnrin ìjọba yà fún ní owó. Fùráyé ò lè sọ pé òkè ẹ̀sà wọ́n fún mi ní owó. Ṣé abẹ́gbẹ́gbẹ́ lọ́wọ́ Fùráyé?
Ọ̀rọ̀ àwọn gẹ́ẹ̀sì ẹ̀ sùn mí. Èmi ìránṣẹ́ fàyè tó ẹ tó bá ránṣẹ́ kókó lọ ránṣẹ́ fún ẹ, ó máa máa lábọ́ lọ́nà ni. Kò tún ní kó tẹ́ǹtì fún ẹ parí. Àwọn gáàsì ojú wọn le.
Àjẹ́, ó ti yé mi.
Tọ́míwá, ọ̀rọ̀ tí mọ́mí àti dáàdì ń sọ ń jẹta yẹn, you know it. Wọ́n ní tọmọdé bá tó lọ́kọ, ó máa lọ́kọ ni. We are not getting younger anymore. Wọ́n náà dẹ̀ mọ̀ fúnra rẹ̀. So make the hay while the sun shine, darling.
Ó fún mi ní 5 minutes, fẹ́ sáré ọ̀rẹ́ mi tó wà mí.
Tọ́míwá, so gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ kò wọ ẹ́ létí because mi understand it.
Mi ò ní kò wọ̀ mí létí. I never said I'm not listening. I just said, give me 5 minutes. Let me talk to my friend. Tó wà ń bẹ̀ yẹn. Come in, be right back.
Okay.
All right. So can we talk for some minutes? Can we talk for some minutes?
No, please.
Kí bá ṣe pé bóyá ó ní ọ̀rọ̀ tó wá important láti bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ni máa bẹ́ẹ̀ náà. Go, don't worry.
Ò fẹ́ fi ọwọ́ nìkan sílẹ̀.
I will go fine, never mind. Fine, you can go.
Okay.
Oh, Ọ̀rẹ́lúwa, kí ni mo ṣe fún ẹ? Why tó ṣe ń treat me báyìí? What are you doing with that guy here? Oh, need gbogbo eléyìí now. You know I love you so much. Oh, there's some point you hurt me. So why do you treat me bí eléyìí sìn? Eh, babe.
Listen up, girl. Stop harassing me everywhere. As you can see, mo ní boyfriend. Èmi àti ẹ̀ ló dé jọ orí kan yẹn. So please, leave me alone. Okay?
But kí ni nǹkan tó máa ṣe fún ẹ tí mo ní ṣe fún ẹ? What is that thing that you need? Don't béèrè lọ́wọ́ mi tí mo ṣe fún ẹ. Why are you treating me like this? Why are you making me feel less of myself? You know I love you so much.
Point of correction. Owó tó ń fún mi nìkan ni mo love. I don't love you. Okay? So, I was just trying to explore. I did. And now I am done. Okay?
All right.
The next time, try this shit with me. Màá jẹ́ kó mọ̀ pé mi ò ní ìtìjú rárá. Because I will so embarrass you. See, leave me in peace. So that mi ní tear into pieces. Excuse me.
Ọ̀rẹ́lúwa, ọ̀rẹ́.
Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ohun abáfilé ní lọ́wọ́, a máa bí wá o. Ká kíyèsára.
Ah, oh, look moody now. Are you sure? Then put a smile on that face for daddy.
Samilore, at this junction, mi ò ní láti máa pe àfihàn ní agbègbè àrùn. Ever since wọ́n ti bí mi tí mo ti dàgbà bí mo ṣe rí, mi ò ní anything láti ṣe pẹ̀lú ọkùnrin. I mean sexually.
Irọ́ ni o, ṣé virgin ṣì ni ni?
I'm not a virgin. Just that mo kàn ní anything ṣe pẹ̀lú ọkùnrin rẹ̀ ni, but story for another day.
Oh.
Mi ò understand o. O kì í ṣe virgin. So are you scared of a man or because me understand it? What is going on? Ah, ah. Ọ̀rọ̀ òye mi, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ọkùnrin bá èmi ọ̀ kí mi understand it, mi get picture yẹn kò clear sí mi dáadáa.
It's just story for another day. I'm not scared of any man. Kì í ṣọ̀rọ̀ ẹ̀yìn.
Look here, ọ̀rẹ́ mi, o need àti hide anything from me. Let me tell you something, marriage is a very sweet and beautiful thing. Ṣé ká tẹ̀ wá cut it short? Sex is a very great thing when you have the right person with you. I swear, because mi ò mọ nǹkan tí mo lè fi qualify. Tí daddy àti mummy ò bá jọ ní àjọṣepọ̀, wọn ò lè bí ẹ sáyé náà. So what are you saying? What is going on?
What happened to adoption? Kí ló ṣẹlẹ̀? Ṣé dandan ni kéèyàn lóyún sínú kó bímọ?
Hmm?
I can adopt. I don't need to get pregnant kí ṣe wọ́n máa bímọ kan àbí kan. I don't even need to stress myself. Kí ló ṣẹlẹ̀? I will go to Borderless Babies Home and I will adopt a child.
Tomiwa, just calm down. Mo understand it, but mo jẹ́ kí n kúrò fún ọ̀rẹ́ mi, mi understand it. But right now, mi ò lè think straight. Mi understand nǹkan tó ń ṣẹlẹ̀, but ọ̀rọ̀ yẹn kò tó ń ṣọ̀rọ̀ ẹ̀ ni. Maybe it's another day. Wọ́n lọ drop mi sílẹ̀.
Sex is bad. Jerry, ẹ̀yin tẹ̀sẹ̀ máa ń ní sex pẹ̀lú ọkùnrin. I don't understand. Sex is bad. It's irritating. It's not good. Èèyàn lè kú, èèyàn lè ní problem. Oríṣiríṣi nǹkan ló lè ṣe. Ah!
Ọ̀rẹ́ ti yé mi. Àwọn ó ń fẹ́ àmójútó o. Mo ti understand it. Ibi tó sọ̀rọ̀ dé gan ó yé mi, but then orí yìí kò tẹ̀ think straight dáadáa. Tó ṣàtẹ̀wá lọ drop mi sílẹ̀. Ah! Mi ò gbọ́ rẹ́ẹ̀rì. Kíní sí kíní. Kò sí nǹkan tó dùn tó.
Mother is saying.
Oh my God. Wá lọ drop mi sílẹ̀, a máa tún ọ̀rọ̀ yẹn sọ.
Mo máa lọ drop ẹ̀. But please, má bá mi sọ̀rọ̀ ẹ ní ọkùnrin kan, wọ́n sọ kinní kan. Please, jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ kí mi àti ìjà ọmọ kí mo like ẹ̀gbọ́n. You don't talk to me about it again.
Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ìjáfara, ìjáfara, ká kíyèsára.
Okay.
Ohun a bá fi lé ní lọ́wọ́, a máa bí wá o.
Ẹ á sọ̀rọ̀ later.
Ká kíyèsára.
Ẹ má bínú, Fúnṣọ́ lórúkọ mi.
Ẹ kí ni mo ṣe fún yín? Because mi mọ nǹkan tí mo ṣe.
No, I mean no harm.
Because ìgbà tí mo rí kámúkámú, mo rò pé mi ò ṣe nǹkan kan mi.
Ẹ má bẹ̀rù. Actually, mo rí ẹ̀yin àti ọ̀rẹ́ yín níbi tí ẹ ti ń sọ̀rọ̀. So torí ọ̀rẹ́ yín yẹn gangan, òun ni mo ṣe wá bá yín.
Tọ̀míwá.
Actually, èmi ò mórúkọ ẹ̀, but tí ó lọ́nsìn tó drop yín.
Tọ̀míwá lórúkọ ẹ̀.
Gbogbo nǹkan tí ẹ̀yin méjèèjì sọ pátápátá òun ni mo gbọ́. It seems I like her.
You like her? Okay, mo understand, but ọ̀rọ̀ yẹn kò ń ṣọ̀rọ̀ ta lè sọ lórí ìdúró.
Really?
Tọ́míwá, she's my best friend. Ohun èmi náà kó wà nílé ọkọ lálùbáríkà, kọ́kàn ẹ̀ balẹ̀. But ẹ má yẹ kí n purọ́ fún yín. Kò ṣeé ṣe torí kò ní gbà.
Kò ṣeé ṣe torí kò ní gbà. Kí ni reason tí ò fi lè ṣe ṣe?
Ẹ má worry, ẹ lè understand. Ẹ má worry.
Please, I want to know. I really want to understand.
Tọ̀míwá ò like. Ẹ wo, ẹ má worry, kò lè work.
Look, look, listen, listen. Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, mo ní gbogbo nǹkan tẹ́yin méjèèjì sọ pátápátá ni mo gbọ́. Imagine, obìnrin bíi titi ẹ, ó ní pé òun ò kì í ṣe virgin, ọkùnrin ò dẹ̀ kó rí òun rí. Ó ní nǹkan tó túmọ̀ sí o.
Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ìjáfara, ìjáfara.
Ẹ wò, anything tẹ́ bá fẹ́, Ẹ sọ fún mi, ẹ kó okun fún mi lọ, ẹ wò ṣé mi lè ṣé mi lè ẹ kó ibi tí ẹ bá kúnlẹ̀ pé tó bá wù yìí sílẹ̀, ìjọba ó lè má pa mí.
Gbogbo ètò ń kó sílẹ̀ ló lérò pé a fẹ́ àbí? We don't want all this. The only thing I want from you is sex. I want to have sex with you.
Ẹ wò, mo ní sex pẹ̀lú yìí. Mo ní sex pẹ̀lú mi. Mo ní sex pẹ̀lú mi, mo máa kú. Ẹni wọ́n lè wá ẹ má pa mí.
Tí mo bá ní sex pẹ̀lú ẹ, ó máa kú. Fine. Jẹ́ kí mi ní sex tí mi fẹ́ ní pẹ̀lú ẹ kó wá kú.
Ẹjọ́ tó lọ.
The only thing I want from you is sex. I want to have sex with you.
Mo ní sex pẹ̀lú yìí. Mo ní sex pẹ̀lú mi. Mo ní sex pẹ̀lú mi, mo máa kú.
Come in.
Yes, ma. Good day, ma. Àwọn documents tẹ́ ní kí n prepare fún yín lélẹ̀. They are all ready. Look at it.
See, I'm not in the mood right now. Tí má ti ní ìdí ẹ̀ máa jẹ́ kó mọ̀. Can you just take it back to your office, please?
Ah, but ma ní kí n prepare àwọn kíní fún wọn ni.
I just said I'm not in the mood. Tí má ní ìdí ẹ̀ máa jẹ́ kó mọ̀. Take it back to your office.
Okay, ma, sorry.
Jáfara, ìjáfara, ká kíyèsára. Jáfara, ìjáfara, ká kíyèsára. Ohun abáfilé ní lọ́wọ́ a máa bí wá o. Ká kíyèsára. Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ohun abáfilé ní lọ́wọ́.
Ṣé wọ́n sọ pé tó bá ní sex ó máa kú? Ṣé o ti wá kú báyìí? Mo ti ní sex pẹ̀lú ẹ láìmọye gbà. Have you died? Ìyẹn túmọ̀ sí pé irọ́ pátápátá ni. Kò sí nǹkan tó jọ. Ìyá rẹ̀.
Kí ló pè wá bẹ́ẹ̀ yẹn? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wá sọ̀rọ̀.
Mummy.
Kí ni, what is it?
Ẹ wo, Daddy, Mommy, nǹkan àjèjì kan ń ṣẹlẹ̀ nínú ilé mi lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ and I don't really understand.
Ikọ̀ àjèjì báwo? Like kí ni, kí ló ṣẹlẹ̀?
There is this strange man that always comes to my house at night.
Ọwọ́ bá ní, ó lè ní, ó lè ní, ọ̀ní, ó lè ní ẹ̀. So Eré àyín ló lè, ó yẹ ṣẹ̀ wá ń sọ kí ló dé tó sọ láti jọ ẹ̀ ó kí ni kí ló kó, kí ló wá kó, ó ti jọjọ gbẹ.
Strange man. Ó lè rob ládùúgbò wọn. Ó lè wá sílẹ̀.
Can you imagine that?
Ṣé ti rí sábà pé ẹ̀yin lè jẹ́ kó lọ máa gbé bẹ̀yẹn?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ọ̀fẹ́ ilé jẹ́ kó sábà pé mo sọ pé kó máa gbélé, kó máa kó jáde? Ṣé ọ̀fẹ́ ilé jẹ́ kó kó jáde? No, it's your fault o. Ẹ̀yin lè ní blame jàre.
See, I'm going to call the commissioner of police, ọ̀rẹ́ mi Akeem Odumosu. Máa pè sí, ó máa fún mi ní patrol sọ́yà.
Mummy, fún yín ní Daddy, let him call.
patrol.
Jẹ́ kí daddy ẹ pè.
Jẹ́ kí ọwọ́ kan láti máa ṣe yẹn.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. I don't think he's an armed robber. Mo fún ní checkbook mi, mo kó phones mi fún, mo fún ní kí mọ́tò, mo fún ní gold mi, kò mú anything lọ.
Ah, ara ah, hired killer ni ẹ.
Yé, wọ́n ti fẹ́ kidnap ọmọ mi.
You want Hired killer ni ẹ.
Wọ́n ti fẹ́ kidnap ọmọ mi o.
I'm telling you, hired killer.
Wọ́n ti fẹ́ kidnap ọmọ mi o. Ó wá ọ fún everything, kò dẹ̀ gbà. Ó fẹ́ ní everything, kò gbà. Ọ̀rọ̀ ti fẹ́ kidnap ẹ̀.
Olúwàtọ̀míwá, tó bá rí o dà mọ̀ báyìí, ó mọ ẹni ẹ báyìí, ó mọ wọ́n náà wọ̀n.
Okay, good.
Hey, please, you Tọ́lú ẹ pẹ̀lú ẹyẹ ẹ má kidnap ọmọ ìmọ̀ mi lọ́wọ́.
Whoever, whoever. I don't control Ọwọ́
Ẹ má kidnap ọmọ ìmọ̀ mi lọ́wọ́ o.
I am not into politics. I don't like politics.
Daddy, every 5 minutes nínú time yìí.
What is the government where I can
This guy always rapes me anytime he comes.
Ìjáfara, ìjáfara, ká kíyèsára.
Ah, o ti kú. He is dead. He's dead. Kò tẹ̀ sí ah, Ah, no, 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 no.
Did you say rape? Are you okay?
Rape ọmọ tèmi.
Ohun abá fi lé ní lọ́wọ́.
Oh my goodness.
Ìwà
Oh my God, we need to get to the hospital. Come. Ẹ jẹ́ ká gbé lọ. Ẹ jẹ́ ká gbé lọ ká kí
Hello, Tami, please. Jọ̀ọ́ fojú kàn mí lọ́la. Yà nílé. Hello, ṣé o ń gbọ́ mi? Ọ̀la, yes.
Wọ́n bẹ̀ bẹ̀.
Yes. Thank you, thank you. It's very, very urgent. Thank you. Ah, rape as in pé ó àbí rape gbọ̀ngàn.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á?
Ìjáfara, ká kíyèsára.
Ọ̀pọ̀ òdẹ̀dẹ̀ náà.
Rape, rape. Ah, mi ò fẹ́ mẹ́tò jẹ́ ìdíkù ti pa pátápátá ni.
Ohun abá fi lé ní a máa bí wá o. Ká kíyèsára.
Hello, ọmọ ṣó, báwo ni? Èwo ló ṣe? Kí ló dé? Ọmọ ẹ rape ọmọ ẹ. Nígbà wo nìyẹn? Ẹ̀ẹ́n. Ok, ṣe ọmọ yẹn dá ẹni yẹn mọ̀, ó dẹ̀ mọ eré àtò gbé. Ah, ok, àwọn tó ń mọ̀ pọ̀. It's alright, it's alright. Èèyàn ṣe big deal láyé tí èèyàn wà yìí sìn. Ṣé ó yẹ kọkùnrin rape ni? Gbogbo ọkùnrin tó bá ń ṣe ẹni tí ó yẹ kán lọ gún lábẹ́rẹ́ wèrè kó sinmi kú ni. Ó yẹ pẹ̀lú bóbìnrin ṣe pọ̀ tó ń ta yìí. Ṣé wọn mọ ratio kò ẹni ò mọ ratio ọkùnrin àtobìnrin tó wà ń ta ni? Ìgbà kan náà sọ wá pé ratio 1 to 4, ó ti di ratio 6 to 1 báyìí sìn. Jẹ́ pé tó bá pọ̀ obìnrin 10 at least oṣù wá pápátá wa eré kàtẹ́ wa ní òbúrẹ́ wà wáyé rẹ̀ obìnrin méjì tó máa sọ pé jẹ́ kí n máa lọ rò ná. Ìwọ má worry, má worry, má worry, má worry, má worry, má worry. Ṣé káyà lọ́fíìsì lọ́la? Ẹ bámilọ́la, bámilọ́la, bámilọ́la. Ẹ̀mí gan-an mò ń gbéra báyìí sí ilé tí yẹ báyìí. It's alright, it's alright. Ẹni á sọ pé òun ò ṣe irú ẹ̀ mọ́. Ẹni yẹn ń ṣe lọ́lọ́wọ́ náà táwọn tó ti ṣe ni o, wọ́n máa rí ìbínú Ọlọ́run kò tẹ̀sí mọ́ ibẹ̀ ṣe ni. Oh yes. It's alright, it's alright, ọmọ ṣó, that's okay, that's okay. Kàn sọ fún ọmọ ẹ pé kó fi ọwọ́ kó fi bo ẹnu ẹ̀, kó má máa gbé yẹn káàkiri because ṣe mọ̀ pé wà ní tó bá ti bá ojú ó bá mú ìtìjú ńlá dẹ̀ ni. I make sure pé ẹni tó ṣe irú nǹkan bẹ́yẹn ó máa ro kọ́ bá o, á ro, á ro, yeah. It's alright. Màá bẹ̀ sọ later. Màá kọ́ ní lovely day.
Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ohun abáfilé ní lọ́wọ́, a máa bí wá o. Ká kíyèsára. Ayé mi kún fún oyin kó, àmọ́ ìkorò ló jí. Ẹ wo bí mo ṣe fẹ́lá nínú òṣì tó jọ adùn lójú. Ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lódòdó yóò ṣe? Àwọn bẹ̀ ọ́ Ẹlẹ́dùà wá bá wa ṣe. Ìjáfara, ìjáfara, ká kíyèsára.
Jáfara ìjáfara, ká kíyèsára. Ohun abáfilé ní lọ́wọ́ a máa bí wá o. Ká kíyèsára. Ẹni bímọ tó kọ̀ láti tọ́ ṣọ́ra. Ṣiṣẹ́ ṣiṣẹ́ mo lè ṣiṣẹ́, òpin á dé bá. A máa wá retí láti kórè iṣẹ́ tá ò ṣe. Abiyamọ ká gbìyànjú.
You want sex, right? Okay, come and have it. Mo ní láti ṣí ojú ẹ̀. Kí n tiẹ̀ rí ojú ẹ̀, kí n mọ èèyàn tó ń wá mi wá. Ta ni yé? Kí ló fẹ́? Ó ní wá lọ́sàn-án, wá dé yẹ pé alẹ́ ló máa ń wá. Kí ló fẹ́ gangan? Ta ni ẹ́? I want to know you. Just tell me who you are, please. Ha! Kò ṣe fún ẹ. Who are you? Oh, you want to shoot me, right? You want to shoot me? Bring out your gun and shoot me. Ṣé o kọ́ mọ̀ bẹ̀rù kú ni? At this junction, mi ò bẹ̀rù.
Ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀.
Yes, sir.
Oníkọ̀rọ̀.
Oh. Hello, babe.
Mo ní láti rí ẹ fún ọ̀rọ̀ kan tó wà important ní. Ṣé wàá available?
Ah, mo busy gan week yìí o. Ṣé ká fi sí next week? Ẹ ṣé nǹkan tó fẹ́ sọ ò lè sọ fún mi lórí fóònù ni?
Tamilore, kì í ṣọ̀rọ̀ orí phone at all. A ní láti jókòó ká sọ̀rọ̀ ẹ̀ one on one.
Okay, mo understand. Ẹ kò sí problem.
Anyway, next week náà ò pẹ́. At the same time, mo pẹ́ because mo ní láti tètè sọ fún ẹ. Okay?
I will.
All right then. Go take care. All right.
Bye.
Ṣé o sì?
Kò sí nǹkan kan tẹ̀lé wákàn náà fẹ́ mi bọ̀ week yìí mo busy gan.
Ṣé wà ní yọjú sí?
Ẹ ń sọ fún pé màá rí next week.
I hope all is fine.
She's okay. Ó máa ń gbádùn. Àwọn ò lè bá sọ̀rọ̀ lórí fóònù.
Wow, trust me na ìyàwó ẹ̀.
Ọ̀ mi ṣe
Kò gbére gbé mi àti Ibrahim, wọn ló bá mi chat.
Ọ̀ Samson. Bímbọ́. Bímbọ́.
Ma! Ma!
Fáìlì àwọn pípé yẹn kọ́.
Ó mà ó wà lọ́fíìsì mà.
Ṣé mo file tí mo sọ ṣá?
You mean file àwọn Chief Ọláọ̀tún?
Yeah, exactly.
In the office, ma.
Okay, let me have it. Mo ní láti ṣiṣẹ́ lórí ẹ̀ sí.
Okay, ma. All right.
Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ohun abáfilé ní lọ́wọ́, a máa
The stranger had sex with you. I mean, you are still alive. I thought you said pé tí ọkùnrin bá bẹ lájọṣepọ̀, ó máa kú ni.
Kan tí mo náà rán nìyẹn o. But come to think of it, Tami, nígbà yẹn kí mo ti ń grow feelings fún bọ́bọ̀ yẹn.
Bọ̀bọ̀?
A strange guy, of course. Àtìgbà tí mi ò tí ì rí for days and ṣe ní kan miss ẹ̀.
Oh my goodness. Wow! This is call for celebration. Ọdún náà. Bọ̀bọ̀ tá a mọ ibi tó wà, tá a mọ ibi tó ń jẹ́ sí, tí ò mọ ibi tó ń gbé, níbo la fẹ́ wá sí?
Ọdún
Ṣé ká máa lọ?
Hello, downstairs.
Hi.
Can you date me?
Uh-uh. I don't understand. Can I date you? I don't even know you. I don't know where you're coming from. You just barge on me and you're like, "Can I date you?"
It's okay. My name is Fọlọ́nṣọ́ Martins.
I'm sorry. I can't date you. I'm so sorry. Tọ́míwá. A kì í ṣòṣàlùdò kí làbẹ́làbẹ́ mi tá mi máa mọ̀. So ẹni wo lórí tó sọ fún mi?
This is Labẹ́labẹ́. Mo létí bọ́ yẹn kí n máa tọ́ mọ̀. Man, you're not looking bad. I'm sorry.
That man must be a lucky man.
You're not looking bad either. I'm sorry.
Thank you. Thank you.
Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ìfẹ́ yìí ó dùn gidi gan-an, èyí tí mi ò rí lọ́jọ́ tó ti pẹ́. Ìfẹ́ yìí ó dùn gidi gan-an, èyí tí mi ò rí lọ́jọ́ tó ti pẹ́. Ìfẹ́ yìí, I can see, but deep down in my heart, so strong, I can tell you that I'm in love. This is for you. Ìfẹ́ yìí ó dùn gidi gan-an, èyí tí mi ò rí lọ́jọ́ tó ti pẹ́. Ìfẹ́ yìí ó dùn gidi gan-an, èyí tí mi ò rí lọ́jọ́ tó ti pẹ́.
Masked man in my house again. Kí ló fẹ́ bá ní ẹ́? Mo ní kí mo mọ̀ pé kì í ṣe olè, ó dẹ̀ kì í ṣe agbanipa. Who are you, please?
Mo ní kí n wá wo àlàáfíà ẹ̀ ni.
Kò sí nǹkan kan tó ṣe mí. Kò sí nǹkan kan tó ṣe mí. What do you want from me? Who are you? Just let me just see your face. Remove the mask, please. Please.
I will. When the time comes. Not now.
Bí wá o.
Just let me see your face. Let me see your
Wọ́n lè pàdé màmá tó màmá tó ní sọ màmá jáde lọ. Ta ni yé, kí ló fẹ́? I want to see your face. Ah, tell me what you mean. Kí ló fẹ́? Kí ló fẹ́? Ta ni yé?
Sorry.
Let me just see your face. No, now, please. I just want to see your face.
But deep down in my heart, so
Tó bá lè dáhùn àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ.
I can tell you.
I'll answer all your questions, but on one condition. Tó bá lè yọ mask tó wà lójú ẹ̀.
I will, but not now. Ṣé mo lè béèrè àwọn ìbéèrè mi sìn?
Go ahead.
Níwọ̀n ìgbà tó ti mọ̀ pé tó bá ní sex, ó lè kú. When are you planning to settle down? I mean, when are you getting married?
I will ignore your questions for now. Because I have a story to tell you. While I was growing up,
Máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ later, ṣó ti gbọ́? Máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ later.
Ọ̀rẹ́ mi.
Sweetheart, Adékẹ́, látọjọ́ ẹ̀.
Mo wà, mo wà, mo wà. Ojú ẹ̀ rè.
Tọ́míwá, oh my God, turn around, let me feel you. Ah, ọ̀rẹ́ mi, ọjọ́ wo lọmọ yìí tó báyìí?
Ọlọ́ọ̀, mo ti bọ́ pa.
Dàgbà gan-an.
Àìsè. Ẹ ṣé mọ̀ pé àwa Àjàlá làwà a tún ti ń lọ báyìí, so mo wá ní pé kí n mú Tọ́mi wá sọ́dọ̀ ẹ̀ kó bá a mójútó for the meantime tí máa fi dé lélẹ̀ tí mo dẹ̀ ń lọ 2 weeks ni mo fẹ́ lò.
No problem, ọ̀rẹ́ mi, má dára ẹ láàmú. Ilé ilé yín, ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń tọ́jú Tọ̀míwá ni?
Mo understand.
Tọ̀míwá is my girl.
Yeah, ìtọ́ ni.
Well, then daddy wọn, ṣé wọn ò tí tó dé láti ibi tó ń travel lọ?
Wo, kò dé o, a ṣì wà lẹ́nu ẹ̀, kò sí dé, iṣẹ́ ajé náà ni.
Ọlọ́run akókó máa ṣọ́ wa, àti jẹ àti mu náà ò rọrùn, kọ́lọ̀ máa ṣàánú wa ni. Tọ́míwá, mo fẹ́ kó feel free, ṣó ti yé ẹ? Ilé ilé ẹ, ṣé bó ṣe wù ẹ́.
Ẹ Àjọkẹ́, wo, jẹ́ tètè máa lọ kí n má miss flight, bá a mójútó ọmọ yìí o. Tọ̀míwá, don't disturb my friend o.
Tọ́míwá, don't mind your mommy. Disturb mi, ṣé bó ṣe wù ẹ́ fún mi.
Ṣó ti yé ẹ? Let me give you something for data.
Ọ̀rẹ́ mi, ó ti bọ́mọ ìjẹ́ pẹ̀lú
Ẹ Wo, kó ló ń ṣàánú mi ní.
Ṣé mi ò wá lè fún lówó
Mo mọ̀, mo mọ̀. Ṣáà Kẹ́mi pín ìyẹn mọ́ lọ́wọ́. Tẹ́mi.
Ṣé thank you to your mom? Ọ̀rẹ́ mi, Ọlọ́run á ṣe ẹ̀ ṣùgbọ́n take care ara yín.
Àmì Ọ̀rẹ́ ọ̀ṣẹ́ ọ̀ṣẹ́ o.
Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ìjáfara, ìjáfara.
Tọ̀míwá, dá mi lóhùn náà. Ah. What is wrong with you? Nígbà tí mo ní mò ń kánjú lọ síbi kan tó wá ṣe sùẹ̀sùẹ̀ bọ́ta nulẹ̀, kí ló ṣe é?
Mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ yín.
Tọ́míwá, go ahead, mi ò ní time.
Ṣé ẹ ṣọ́ pé ẹ̀yin lẹ bí mi? Are you really my mother?
Ìjáfara, ìjáfara.
Did you just ask me that question? Ṣé mi ni mo bí ẹ? Tọ̀míwá.
Ohun abáfilé
Ṣé mo píkṣọ ẹnìkan wọ̀n ẹgbẹ́ tó bí ẹ̀rẹ̀ èmi kò gbà ẹ̀tọ́ ni?
máa bí wá o.
Don't doubt me, ṣó tí ń gbàgbọ́ kúgbọ́ ni? Okay, let me ask you that question. Am I your mother? You don't know, Tọ̀míwá. Tọ̀míwá, ṣó tí ń gbọ́ rubbish ni? Lẹ́yìn tí mo ní business náà lọ attend sí, ló wá mọ̀ báyìí dá mi dúró. Tọ̀míwá, ní mood ẹ̀ ò dáa lẹ́yìn nìkan náà. Ó dúró síbi ó béèrè question lọ́wọ́ mi. Màmá tí ń dúró jẹ́ ilé tí mo ní mò ń mú ẹ bọ̀. Obìnrin pé ṣiṣẹ́ mi ni mọ́mí ẹ. Kí ló ṣe é ibo ló ti ń gbọ́ rubbish?
Mo lọ sọ́dọ̀ màmá tí o. I'm not going anywhere, mommy.
Says who? Ó lọ́bọ. Sórí tí n bá gbá ẹ̀pọ̀ báyìí, ó máa pẹlẹbẹ ju báyìí lọ. Ó yá, níṣó.
No, I'm not going anywhere.
Tọ́míwá máa bá ìwí ọ, I'm not joking with you o. Mi ò bẹ́ẹ̀ ṣeré o. Ó dà pé nǹkan ṣe ẹ́.
Mo ní ti fẹ́ ṣe ní àárọ̀ yìí o, má múnú bí mi o. Tó bá bí ẹ̀dá má tẹ̀lé mi. Yẹ ló gan ilẹ̀, ìlọ má tẹ̀lé mi. Wà á ríran wò.
Ká kíyèsára. Ohun abáfilé ní
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún ẹ, you shouldn't allow any man to come closer to you. Sórí àjọṣepọ̀ láàárín ọkùnrin àti obìnrin, ẹ̀mí tí sex bá ti wáyé láàárín àwọn méjèèjì, ikú ni o. Kò sí àní-àní kankan bẹ̀, obìnrin yẹn máa kú ni straight up. Within 5 minutes tó bá ti ṣe gbogbo kinní yẹn tán, ó give up. Do you want to die? No. Mo ṣe wá fẹ́ kó mọ̀ wípé sex láàárín obìnrin àti obìnrin, I mean obìnrin sóbìnrin like me and you, wàá enjoy ẹ̀ débi wípé wàá feel relax, you will calm, you will enjoy yourself, you will relax your brain. As in, you got to try it.
Ṣebí ìbáṣepọ̀ tó wáyé láàárín mummy mi àti daddy mi ló di èmi.
Ẹ wo bí mo ṣe
How come tí mummy mi ò ṣe wá kú nígbà yẹn?
Baby girl, àwọn tí ìwọ pè ní mummy ẹ àti daddy ẹ yẹn, àwọn kan náà bí ẹ. Yeah, are you surprised? Because ó dá mi lójú wípé wọ́n adopt ẹ ni.
Okay, àwọn wo wá ló bí mi? Who are my parents?
Olúwatọ̀míwá. Olúwatọ̀míwá tèmi.
Ma.
Mo sure wípé tó dẹ̀ dá mi lójú ni àwọn òbí ẹ̀ wọ́n ń parọ́ fún ẹ. Yeah, they're just deceiving you. Ṣé orí nǹkan tó mọ̀? Èmi á jẹ́ kó mọ̀, ṣùgbọ́n kò ń ṣẹ̀sìn. Á jẹ́ kó mọ̀ lọ́jọ́ iwájú. Bọ́n nǹkan tí mo kàn fẹ́ kó mọ̀ ni wípé sex dáa gan láàárín obìnrin sóbìnrin.
Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ìjáfara, ìjáfara, ká kíyèsára.
Bàbá, ó ga ò, kí ni ká wá ṣe báyìí?
Ẹ kí ni èmi ń kí la fẹ́ sí? Kò sí níta lọ sí, ẹ lọ kẹrù ẹ̀ náà. Bónílé bá lóun fẹ́ lólé òun, àṣà ní fi ẹrù rẹ̀ dógónú lé, kó lé ọmọ lólé ẹ̀ mọ́, ẹ kẹrù ẹ̀ jáde, ẹ kó lé òfìlé rẹ̀ ń tì tí mọ́.
Tá a bá kúnkún ti kẹ́rù náà, kò síbi tá a fẹ́ kó sí. Bàbá, ọ̀dọ̀ yín la máa kẹ́rù wá, àbí?
Ẹ kẹrù wá dọ̀ mi?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ bá kẹrù sọ́dọ̀ mi nísìn, ṣé gèlè rẹ̀ ní kí n máa wé ni àbí síkẹ́ẹ̀tì rẹ̀ ní kí n máa wọ̀? Ẹ má kó ẹrù kankan lọ́dọ̀ mi, ṣé gbọ́? Ẹ kó ẹrù ẹ, ẹ lọ rè tà fáwọn ṣọ́ọ̀bù àṣọ̀bù, àwọn mọ́là tí máa ra ẹrù lé, ẹ lọ tà fún ẹ. Má kó débi o, kò sí tí ń fi ṣe, wọn bá ti ń bẹnu lé mi ó tó. Gbogbo èmo ti gbìyànjú. Orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo bá bá wí fọmọ ẹni agbọ́, ká lọ gbọ́ tèmi ni. Ṣé yóò sálábàpàdé kú òjijì báyìí? Ẹ ọwọ́ àwàyè kò bímọ ẹyọ kan báyìí. Àmọ́ ọ̀bọ àbọ̀ ọmọ kéèmí kan láàárọ̀ kò kú lálẹ́ àbọ̀ kò bí. Wọn kọjá bí ejò tó lọ lórí àpáta tí ò nípa.
Àkúnmẹ̀ṣẹ̀ tọkùnrin ṣẹ̀wọ̀n tọ́jà rí tọ́ ní àfi láwọ àwọn ò ní lọ́kọ mọ́. Bẹ́ẹ̀ tí ẹ lọ́kọ ẹ bímọ, àìmọye èèyàn kò lọ́kọ, ó ṣàlẹ̀ ní fún lóyún. Àǹtí mi, ẹ bímọ, Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́, ṣọ́ọ̀bù ẹ̀kọ́ la rí yìí sí.
Ẹ mà gbà mí, ẹgbọ́n tọmọ yìí sọ jáde lẹ́nu bí ọba lọ́kọ kó bímọ tó ayé a máa ṣerú ẹ̀. Irú ọmọ wo ló fẹ́ bí wọn? Ṣé yóò dá lóòdù ọmọ ni? Audio baby àbí wọ́n send ẹ̀ sí yóò fi fáwẹ́lì gbọ́ ọmọ àbí bluetooth? Nǹkan kan náà jọ ní ẹ náà, ẹ̀yin náà tẹ ẹran tara yín. Ẹ̀kọ́ sì ní fẹ́yìn náà, ẹ̀kọ́ ni o, ẹ̀kọ́ ni o, èyí láyé jákujáku.
Bàbá, ẹ ra sà, ẹ kú sà. Ẹ jọ ẹ ra sà, akọ̀ròyìn àní rí láburú mọ́. Ọ̀rẹ́ Àjọkẹ́ ni mí, màmá tí ọ̀rẹ́ ni mí. Mo gbọ́ ohun tó ló ṣẹlẹ̀ sí wọn ní àní rírẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín. Àwọn tiẹ̀ náà, àmín, àmín, àwọn tiẹ̀ náà jèrè rẹ o. Bọ́ọ̀ tí rínú àwọn àbúrò rẹ ni. Ọlọ ọlọ ọlọ, ó fi mí lẹ̀ o, ó fi mí lẹ̀ o. Bóun wọ́n ti mọ bí.
Ah, òun náà ni mo gbọ́ ìgbà tí mo tiẹ̀ dé ilé ẹ̀ lọ́hùn náà wá júwe fún mi pé ọ̀dọ̀ ẹnìkan tó kù fún bàbá ní ibí báyìí, ipe bẹ́ẹ̀ ni.
Ẹ ó kù fún bàbá kọ́, èmi ni bàbá ẹ̀ ni.
Kì í kàn sí ẹni tó kàn kúfò lásán. Bàbá ni mo jẹ́ sí, ẹ̀gbọ́n mi ló bí. Ó sì bá Jọkẹ́ sọ̀rọ̀ títí tí kò gbọ́ tèmi. Ó tíráfù tíráfù, Ọlọ́run lọ́mọ bíi tí màá lọ. Ìtíráfù náà ló tíráfù. Àwọn kan ní gbàdàn lọ́dàgbére, àwọn kan ní kíní agbọ́ jágbajàgba ọ̀sálà àṣídẹ́ǹtì mo àṣídẹ́ǹtì. Mo dé mọ́ṣúárì, orí mi dìde nígbà mo rí bí wọ́n tẹ̀ òkú ẹ̀ sí, orí mi dìde.
Daddy, ìgbà tí mo fẹ́ travel, mo fi ọmọ mi sọ́dọ̀ Àjọkẹ́ torí àìkí ń gbélé mi àtọkọ mi, bí kó lọ Germany lónìí, kó lọ Canada lọ́la. Èmi náà wo káràkátà dẹni mo ṣe, mo wá fi ọmọ mi tọ̀ mí wá, mo fi sọ́dọ̀ ẹ̀ kí n tó lọ. Daddy, ẹ jọ̀ọ́, ọmọ mi sá.
Ọmọ ẹ kí ló kọ ẹ?
Tọ̀mí wá ni sá.
Wọ́n ìyá tọ̀mí wá?
Bẹ́ẹ̀ ni, mi nìyẹn.
Ẹ gbogbo ìgbà tí kinní ń ṣẹlẹ̀, ẹkún lòun náà ń sun bọ̀ lọ. Lòun náà pé tó ń bá òun yá òun ò sí lẹ́kọ̀ọ́, òun ò síbi tó ń fẹ́ lọ. Ńbò ní wọ́n ti wá tọ́ra wàá mọ̀ pé nǹkan ló lọ mọ́. Ló wá ní ọ̀rọ̀ ìyá àwọn lọ̀rẹ́ wọn.
Ọmọ yẹn gangan.
Ní ẹ̀ ń bẹ lọ́dọ̀ tiwa. Àmọ́ tọmọ bá dé, bọ́ bá lóun ọ̀mọ́ ńkọ́?
Ọmọ mi dá mi mọ̀, àní rí láburú.
Ayé burú o. Ìwọ bá ń pè Ọmọ.
Ẹ ṣé sà. Ẹ ṣé o, àti ẹkú jù.
O sì lọ́rẹ̀ẹ́ ẹ̀ ní.
Ọ̀rẹ́ mi làjọkẹ́.
Kí wàá ló dé tẹ̀ ẹ́ bára yín sọ̀rọ̀? Kò bímọ kankan, kò sí ní tá a fẹ́ máa wò mọ́ lójú báyìí. Ọlọ́kọ sẹ́wọ̀n, ọkọ kọ̀ lọ́kọ mọ́. Sẹ́ni ọkọ bá pa ọkọ kí wọ́n ègbé ni. Ọkùnrin tó kù láyé nù ká máa mánéjì ara wa ni. Sóbì lọ́dà. Ọkùnrin tí ń bẹ láyé ọ̀dà mọ́. Ẹ̀yìn obìnrin tí ń bẹ láyé ọ̀dà mọ́. Kò sọ́mọ gidi mọ́. Àwọn ọmọ àfigbóbí ló kù. Àwọn ọmọ àfikún níbi ìwà wo lẹ fẹ́ kó wù?
Tọ́míwá. Tọ́mí, my baby, ọ̀ọ́. Are you okay?
Yes.
Báàgì dà?
Ó wà nílé.
Lọ gbé báàgì wá, lọ gbé báàgì wá. Ilé yá. Ẹ ṣé sà.
Ẹ máa ṣe èèyàn gidi. Ọ̀rọ̀ mọ̀ bẹ́ẹ̀ ó so mọ́ gbàgì. À ń gbé báàgì ẹ̀dà, kọ́ lọ gbé báàgì, kọ́ lọ gbé báàgì. Ṣé abẹ́ ẹ̀ máa ráyè tó?
Ṣẹjọ́ wọn ni. Ẹjọ́ àǹtí mi ni.
Ta ló fẹ́, ta ló sọ fún ọpọ́n bẹ́ẹ̀ jẹ́ ọmọ rẹ?
Ara ọmọ ló ta mí.
Ara ọmọ ló ta ọ́. Bára ọmọ tí máa tàbí amọ̀ nù. Àwa táwa àwa mọ̀ mọ́ sọ́dọ̀ pé ká bá ọ tọ́jú rẹ̀, àwọn èyí sábí amọ̀. Bó ti á rí nísìn, bá gẹ̀dà bá gẹ̀dà, kò sájọ sọ ká mọ́ ju pé kò sámọ́ ọmọ ẹ̀kọ́ mọ́ lọ, ká má pàdé mọ́.
Ẹ ṣé sà. Ẹ ṣé, Ọlọ́run á ṣe inú iṣẹ́ tí yín náà.
Èmi náà fẹ́ kọ́ yọjú mọ́ sátẹ̀ tí rọ́mọ Ọlọ́run ṣeun.
Ẹ ṣé sà.
Má kémi ara ẹ̀ ní kókí kọ́ mọ́ ọmọ ẹ̀kọ́ mọ́ lọ, ọ sátì rọ́mọ Ọlọ́run ṣeun. Àwa náà fọwọ́ rẹ̀ jóná, á sì fẹsẹ̀ jóná.
Ẹ ṣé dáadáa.
Ààrẹ máa mú lọ, máa lọ, máa lọ, máa lọ ń bẹ̀ lára ẹ̀. Sẹ́yìn rẹ̀ yín lóde, sẹ́yìn rí ẹ̀yin ní kẹ́ẹ̀fì lè kẹ́ẹ̀fì sí ẹ̀kọ́. Tẹni tó dé lárí o, tẹni tí ń bọ̀ àmọ́. Ẹ̀yin náà tẹ̀sẹ̀ kà tí yín ti ṣe kinní kan, ó ti ṣe tiẹ̀, ó ti bá tiẹ̀ lọ. Ẹ̀dìẹ tó lè jí pé adìẹ ń ṣe lára ẹ̀ láwà o, lára ẹ̀ láwà o. Tí yín náà ń bẹ lára yín o. Kẹ́ ẹ wá kan sí kan, kẹ́ ẹ náà mú kẹ́ ẹ kọjú mọ́, kẹ́ lè yọjẹ́ kan fún yín o. Ẹnìkan mọ́ pè mí lẹ́kún mọ́ o. Ẹnìkan mọ́ pè mí lẹ́kún mọ́, ànírọ̀ rẹ̀ kú. Àmín.
Ìgbà tí ó kọ́kọ́ wọ ilé ayé mi, mo rò wípé ìkorò ló wá dà sí ayé mi. Àmọ́ ó jẹ́ kí n mọ nǹkan tí mi ò mọ̀ láti kékeré mi gẹ́gẹ́ bí obìnrin. Nísìnyí mo mọ̀ wípé ọkùnrin ò lè do without obìnrin. Obìnrin náà ò lè do without ọkùnrin. Thank you. Wait, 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 wait. I know this face. You. I know this face. I've seen this face. Oh, oh. At the poolside. Tí mo sọ wípé mo ti léèyàn kan tí mo ń fẹ́. That. Wait. Báwo ló ṣe mọ̀ ń pa mi tó tó ilé? Because you seem to know too much about me. Who are you? Ta ló ń fún ẹ ní information pa mi? Ta ni ẹ́?
Lọ́jọ́ tí mo kọ́kọ́ fi ojú mi rí ẹ ni mo ti rí ẹ gẹ́gẹ́ bí ìyàwó mi. Nígbà tí mo ti wá gbọ́ gbogbo ọ̀rọ̀ tí wà àti ọ̀rẹ́ ẹ jọ sọ pátápátá, mo ṣe express feelings ẹ fún mi. Ọ̀rọ̀ ìyẹn tí wàá fún mi lárídájú pé ìyàwó mi ni lóòótọ́.
Òun ni Yorùbá fi máa ń sọ wípé ògiri létí ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Láti ìgbà yẹn ni mo ti máa ń tẹ̀lé káàkiri títí títí tí mo fi much nípa ẹ̀ on this earth.
Kò sí wàhálà. Okay. Take care. Yeah.
I'll call you later.
Ẹ á sọ̀rọ̀ later. Yeah.
Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ìjáfara, ìjáfara.
Ẹ má bínú o, Fúnṣọ́ lórúkọ mi.
Ẹ kí ni mo ṣe fún yín? Because mi mọ nǹkan tí mo ṣe.
No, I mean no harm.
Because ìgbà tí mo rí kámúkámú, mo rò pé mi ò ṣe nǹkan kan mi.
Ẹ má bẹ̀rù o. Actually, mo rí ẹ̀yin àti ọ̀rẹ́ yín níbi tí ẹ ti ń sọ̀rọ̀. So torí ọ̀rẹ́ yín yẹn gangan, òun ni mo ṣe wá bá yín.
Tọ̀míwá.
Actually, mi ò mọ orúkọ ẹ̀, but tí ó lọ́nsìn tó drop me.
Tọ̀míwá lórúkọ ẹ̀.
Gbogbo nǹkan tí ẹ̀yin méjèèjì sọ pátápátá òun ni mo gbọ́. It seems I like her.
You like her?
Yes.
Okay, mo understand, but ọ̀rọ̀ yẹn kò ń ṣọ̀rọ̀ ta lè sọ lórí ìdúró.
Really?
Tọ́míwá, she's my best friend. Ohun èmi náà kó wà nílé ọkọ lálùbáríkà, kọ́kàn ẹ̀ balẹ̀. But ẹ má yẹ kí n purọ́ fún yín. Kò ṣeé ṣe torí kò ní gbà.
Kò ṣeé ṣe torí kò ní gbà. Kí ni reason tí o fi lè ṣe ṣe?
Ẹ má worry, ẹ lè understand. Ẹ má worry.
Please, I want to know. I really want to understand.
Tọ̀míwá ò like. Ẹ wo, ẹ má worry, kò lè work.
Look, look, listen, listen. Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, mo ní gbogbo nǹkan tẹ́yin méjèèjì sọ pátápátá ni mo gbọ́. Imagine, obìnrin bíi titi ẹ, ó ní pé òun ò kí ń ṣe virgin, ọkùnrin ò dẹ̀ gorí òun rí. Ó ní nǹkan tó túmọ̀ sí o. And nǹkan tó túmọ̀ sí yẹn wá jẹ́ kí n máa ro nǹkan kan tí mo lè ṣe like a plan. Èmi rò wípé kí wọ́n júwe ilé ẹ̀ fún mi. Then èmi á lọ sílé ẹ̀, máa disguise, like a rapist. Of course I'm not a rapist. Then màá fi ipá bá lájọṣepọ̀. Nǹkan tó sọ pé òun fẹ́ ṣe pé tóun bá ṣe òun máa kú yẹn, máa ṣe fún un, á wá rí i pé òun ò kú. Ìyẹn túmọ̀ sí wípé wọ́n brainwash ẹ̀ ni. What do you say to that? Good plan?
Rubbish. Ọ̀rọ̀ játijàti ló ń sọ. Ṣé nítorí pé mo ti ń lo ẹ fún ẹ? Òwò ló gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu. Ó kàn la inú rẹ̀ ń pa inú dé, ọ̀rọ̀ yẹn kàn jábọ́ lẹ́nu ẹ̀. Are you okay? Me looking at you, mi ò bí ó wà okay, wà alright o. Gbọ́dọ̀ tó jáde lẹ́nu ẹ̀, can you imagine? Kí n fún ẹ ládírẹ́sì ilé ọ̀rẹ́ mi. Kò lọ bẹ̀, kò lọ rape ẹ̀. Are you alright? Are you okay?
I'm okay, of course I'm okay. Má bínú sí bí mo ṣe torí àìfarabalẹ̀ wọ ló jẹ́ kó máa for that. Ká ló jẹ́ kí n délẹ̀ ni wàá mọ̀ wípé mi ò mean harm. At the end of the day, at the end of everything, I'm going to marry her. She's gonna be my wife.
Ṣé bó ṣe máa rí lọ́dọ̀ yín nìyẹn? Me looking at you like seriously, you're rapist. Yes, because mi ò understand ọ̀rọ̀ tó ń sọ fún mi. O tiẹ̀ ti kọ́kọ́ sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, ọ̀rọ̀ ẹ ti ń make sense, bó kàn débì kan, ó kàn dàbí pé wọ́n ti gìbọ̀ lọ́pọlọ, ọpọlọ ẹ wá twist, ó shift. Àbúrò nǹkan tó ń sọ jáde lẹ́nu ni.
Please, will you listen to me?
Okay.
Sórí tí obìnrin bá ń sọ bí ọ̀rẹ́ ẹ̀ ṣe ń sọ yẹn tàbí tóbìnrin bá ń ṣe bó ṣe ń ṣe, ìyẹn túmọ̀ sí wípé is either kó wà nínú ẹgbẹ́ ìmùlẹ̀ kan tàbí kó jẹ́ lesbian. Tí èèyàn bá practice lesbianism, tí ó dẹ̀ wà nínú ẹgbẹ́ ìmùlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ti sọ wípé tọkùnrin bá ti gorí ẹ o, ó máa kú ni o, kò lè má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Now tí ó bá fi wá lè mú èmi tí mo ṣe, ó kúrò nínú ẹgbẹ́ ìmùlẹ̀ yẹn nìyẹn.
I know it's hard to do, but please give me the chance, please.
But nísìnyí ọ̀rọ̀ tó sọ ń sìn náà, mo ń wo méjèèjì ní tó bí a bó ṣe gbé kalẹ̀, because má lọ sórí níta o, wọ́n lè lọ dáná sun ẹ o, because nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìsìn wọn fẹ́ máa fi ti gbọ́rọ̀ rapist, bó ṣe gbé kalẹ̀, ó dà pé ibi táwọn ò ronú lọ nìwọ ronú lọ yẹn.
Yeah, actually èmi ò mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn láti ilẹ̀, ọmọ àfi ń bú mi ní school.
But all the same, kí ni yóò lè ṣé tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀, ọlọ́mọ yẹ kéèyàn lọ sẹ́wọ̀n, ọ̀rọ̀ tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀.
Kò sí ọ̀kọ̀ọ̀kan tó máa lọ sẹ́wọ̀n. Ṣòro láti ìgbà tí mo ti gbọ́n, tí mo ti lè differentiate in between black and white. Tí ọkàn mi bá ti sọ pé kí n ṣe nǹkan, òun ni máa ṣe ilé ayé mi. Mi ì dẹ̀ ṣe nǹkan tọkàn mi bá ní kí n ṣe rí kí n regret. No.
Okay. Ká tiẹ̀ sọ pé bóyá mo accept there, but mi ì fi gbogbo ara fully accept o. Bóyá kí n lọ sọ́dọ̀ àwọn parent, kí n explain fún wọn, so kò ní jẹ́ pé mi nìkan tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, wọn ò ní sọ pé bóyá mo ṣèkà fọ́rẹ́ mi. Èmi á ṣàlàyé fún wọn bó ṣe sọ, ṣé bó sọ pé ó love ẹ̀.
Túbọ̀ ọ̀rọ̀ jẹ́ pátápátá. Ẹ ṣáwọn parent ẹ̀ tí wọ́n mọ̀ pé lesbian lọmọ wọn ló fẹ́ lọ sọ fún pé ọkùnrin kan fẹ́ wá lọ sílé ọmọ wọn láti lọ rape ẹ̀? No, you don't need to do that. Ìwọ jẹ́ ká nígbàgbọ́ nínú Ọlọ́run, kò dẹ̀ believe nínú nǹkan tí mo fẹ́ ṣe. Bí mo ṣe sọ fún ẹ, I mean no harm. Please allow me.
Okay, but not that I mo allow, but okay, ma mọ nǹkan tí ma ṣe sí.
No, má mọ nǹkan tó máa ṣe sí.
No, don't worry, má mọ nǹkan tí ma ṣe sí.
Nǹkan tí mo fẹ́ ká ṣe náà ló máa ṣe sí, right?
Mo ti mọ nǹkan tá máa ṣe sí.
Thank you, thank you. Ìwọ náà máa fi style burú díẹ̀.
Má worry, wá máa lọ.
My best friend, Tamilore.
Not what you're thinking. Tamilore loves you. She always wants the best for you. Tamilore, please. Say yes. Will you marry me?
Ayé mi kún fún oyin kó.
Daddy, ẹ̀yin náà lẹ ní kí n mọ́kọ wálé látọjọ́ ẹ̀.
Yeah, that's right, that's right.
Ọkọ àfẹ́sọ́nà mi ni Folúṣọ́.
Ẹ rà sir.
Ẹ kò ẹ máa dán wọn láti náà.
Ẹ rà mà.
Jókòó, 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 jókòó.
Thank you, sir.
Ojú ẹ rèé.
Thank you, ma.
Ó ṣá.
Daddy.
Anyway, you are very lucky. Okay, ẹ kú oríire. Torí Ah, tó bá yẹ pé òun lè rí ẹ̀ṣẹ̀ ni nǹkan tí ń bá fojú ẹ rí kò ní kéré rárá.
Thank you, sir.
But count yourself lucky. Count yourself lucky.
Daddy, ṣé ẹ̀ ń mix nǹkan kan up bí báyìí? Pé òun lè rí ẹ̀ṣẹ̀. Folúṣọ́, do you know my dad before?
Ó mú lè rí ẹ̀ṣẹ̀ ni mò ń sọ. Òun lọ́lọ́run fi yọ. Ah, mi ò mix nǹkan kan, mo mọ nǹkan tí mò ń sọ. Mi ò tí ì mú kinní rárá.
Babe, bó ṣe yà á lẹ́nu náà ló yé mi náà lẹ́nu. Mi understand nǹkan tí daddy sọ.
Ó tún yà ọ́ náà lẹ́nu.
Ẹ mọ̀ ọ́ tẹ́lẹ̀ ni, ẹ mọ̀ nǹkan kan, ṣé nǹkan something is
Mo mọ̀ ọ́, but not in camera báyìí. Mo mọ̀, mo tún mọ̀.
Daddy.
Ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ ọmọ mi Tamilọ́rẹ̀, ó ṣé, mo dúpẹ́. Ọlọ́run àṣẹnu iṣẹ́ wọ̀ náà. Now, tí ó bá ń ṣe ọmọ yìí ni àbá ní nírú ìjókòó yìí. Ó gbà tọmọ yìí wá, ó ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi. Mo rí ọgbọ́n kọ́ńbẹ̀, mo rí point ẹ̀. Mi ò ní choice. Ó dẹ̀ béèrè lọ́wọ́ mi pé tí n bá lè gbà òun láàyè kóun tẹ̀síwájú, tí n bá lè fọwọ́ sí i. Mi ò ní choice, mo fọwọ́ sí i nítorí ìdùnnú ọmọ mi ni mo wá.
Ẹ ń tọ́ mi wá, mummy, ẹ má rí mi bí èèyàn burúkú o. Actually, nígbà tí Folúṣọ́ tó sọ intention ẹ̀ known to me, mo dẹ̀ fi pé kó má jẹ́ pé mi nìkan ni máa dá sọ̀rọ̀ yẹn àbí ni máa gbọ́rọ̀ yẹn, mo ṣe wá fi tó daddy létí.
Fatima, ó ṣe kan.
Yes, ma. Mo ti gbóúnjẹ kaná mo tó lọ máa ready.
Kò sí wàhálà, ó ti dọ̀rọ̀ bọ̀ gan o.
Ṣé o.
Ah, how are you? Yeah. Ẹlẹ́dìá, ẹ̀lẹ́, má bínú, mo sáré yanjú kankan lórí system nínú yàrá lókè ni.
So, Tamilore, ọ̀rọ̀ tó lọ fẹ́ bá mi sọ, let's go straight to it. Wọ́n ló sọ pa láti ra kámẹ́rà.
Daddy, lórí ọ̀rọ̀ Tọ̀míwá ni.
Ọ̀rẹ́, kí ló tún ṣe méjì ṣe ìjà o?
Ọmọ àjà.
Okay.
Ó ní ọmọkùnrin kan tó náà òun nífẹ̀ẹ́ tó fẹ́ fẹ́. Tèmi náà dẹ̀ mọ̀ pé bọ̀bọ́ yẹn serious. Àmọ́ nǹkan tí mo notice, tí mo really study dáadáa ni notice pé Tọ̀míwá ò fẹ́ bá ọkùnrin kankan ní àjọṣepọ̀. In fact, ibi tí mo ṣe finding mi dé sà, nítorí pé ẹ̀yin lẹ bí mi, ká ní kì í ṣe àjọṣepọ̀ tó wà láàárín bàbá sọ́mọ ni, kò fẹ́ bá ọkùnrin kankan ní àjọṣepọ̀.
That's serious. Tí máa sọ yẹn pé mi ò tiẹ̀ really, mi ò suspect nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá rárá kan. But ìwọ náà súnmọ́ gẹ́gẹ́ bí closest friend ẹ̀ wá mọ̀. Anyway, ẹ àpẹẹlẹ serious o. Serious, serious. I'm hearing this for the first time. Wait, tó bá rí bẹ́ẹ̀, Tamilore, tí wọ́n bá ní irú issue yẹn, it could be a psychological thing. So nǹkan tí mo rò ní pé bóyá kí n hire psychologist tàbí guidance counselor kan kan máa bá wa bá sọ̀rọ̀.
Daddy, mi ò rí àwọn máa work because I believe there is much to it. But thank God pé àtẹ̀tí rí to me o, ó dà pé mo ti rí way forward because bọ̀bọ̀ yìí ó ready àti fẹ́ ni. Bọ̀bọ̀ dẹ̀ ń try láti jẹ́ kí n understand pé òun máa change mentality ẹ̀ towards ọkùnrin, ipe òun máa change it for good. Mo dẹ̀ wà very sure pé tí bọ̀bọ̀ yẹn bá ṣe bó ṣe sọ fún mi sà, ẹ understand, àmọ́ rẹ̀rìn ayọ̀.
Wait, Tamilore, ó ní èèyàn kan wà tó like ẹ, tó wà fẹ́ fẹ́ sílé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹni yẹn ṣé wọ́n mọ̀?
Mo mọ̀ dáadáa.
Ó mọ̀ dáadáa.
Ah, dáadáa sà.
Délédélé.
Bẹ́ẹ̀ni sà.
Okay, because ẹ̀mí ọmọ mi ni wọn náà.
Ẹ ṣe wá rí.
Ó dẹ̀ lè rí. Okay, now this is it.
Okay.
Nígbà tí o ti ní ohun ẹni yẹn tó fẹ́ fẹ́ yẹn, well, ẹ̀yin ọmọ yìí, ẹni bẹ́ẹ̀ tí ń ṣe nǹkan yìí, but I'm very happy kò tiẹ̀ wá fi tó mi létí. Why don't you just encourage that?
Ah, Ẹ mi ìfẹ́ dáṣe náà ni.
Ìyẹn máa lọ bẹ́ẹ̀.
That's what mo ṣe ní kí n wá sọ fún yín. Daddy, nǹkan tí mo kàn ní ìgbìmọ̀ pé kẹ́kọ̀ọ́ bá ní approve ẹ̀, kẹ́ fọwọ́ sí, tẹ́ bá ti fọwọ́ sí, èyí kò ti yanjú.
Mo tún ṣẹ̀ṣẹ̀ ń seek approval tèmi. Pé irú kan bẹ́ẹ̀ nǹkan tó máa mú dùnú wọlé ayé ọmọ mi, tó máa mú orí tiwa náà yá, tó máa wú wo àwọn méjì mo fi sí.
Ah,
Go ahead, go ahead. Ọ̀pọ̀ tó máa ṣe fún mi ń sìn ní time pé along the way bó ṣe ń ríra wọn, jẹ́ kí èmi máa mọ̀, jẹ́ máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
kò sí wàhálà.
Just keep me posted.
Ẹ kò sí wàhálà, èmi á máa update yín sir.
Good, good. Ah, mo really appreciate nǹkan tó ṣe yẹn.
Thank you, sir. Yes, sir. Kò sí wàhálà sir.
Good.
Thank you, sir.
Omi nìkan ló mú ni.
No,
What? Tamilore.
Sir.
No, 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 sọ fún mi. So tí Tọ̀míwá bá sọ pé òun ò tí ṣetán láti lọ́kọ, láti settle down. Decision tí ẹ nìyẹn, ìyẹn wàá fún èèyàn kan, whoever the person is, kó máa lọ bá lájọṣepọ̀ against her will, tipátipá ló fi ń mu. Do you know what that is called? That is rape. I can't take that from anybody. Not even that mysterious character. Ẹ máa wá jáde o. Ẹ máa wá jáde. Mo dẹ̀ láti deal pẹ̀lú ẹni seriously. I can't take that from anybody. Irú àdáradá òṣìwò nìyẹn? Taking advantage of my own daughter.
With due respect, sir, daddy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa ní sùúrù ni.
Sùúrù báwo?
Torí pé actually mi mọ̀ pé bọ̀bọ́ yẹn bó ṣe sọ fún mi, kò sọ fún mi pé ọ̀rọ̀ rape máa wọ̀. But èmi náà mi ò mọ bí mo ṣe fẹ́ sọ fún yín. I don't know what to say. I'm just short of words.
Àjọmọ̀wọ́ náà ni pẹ̀lú ẹni yẹn. Àbí what's the meaning of this now? Ah, ọmọ mi lè wá sọ di game tennis tó ń bá síbi gbá sọ̀hún yẹn. Òun náà decision ẹ̀. Ìgbà tó bá wùn ló máa settle down. Àkọ́ǹtì ni pé kó settle down, kó settle down.
Daddy,
She must have her own boyfriend ó máa lẹ́ni tó rí.
Daddy, bí mo ṣe ń sọ látẹ̀kọ́ náà ni mo ṣe máa sọ, sùúrù lẹ máa rí o. Daddy, you don't know anything about Tomiwa. You don't know anything about your daughter at all.
Lọ́mọ mi.
Bẹ́ẹ̀ni,
Ok. Ó yá kó sọ fún mi ṣá.
ọmọ yín lesbian ni o, and she has been like that from childhood.
Ìjáfara, ìjáfara, ká kíyèsára.
Tọ̀míwá. Lesbian?
Ìjáfara, ìjáfara, ká kíyèsára.
Bẹ́ẹ̀ni,
No, sọ pé yẹ̀yẹ́ ló ń ṣe. Níbo ló ti fẹ́ rí? Níbo ló ti fẹ́ kọ́rú àṣà àwọn òyìnbó nìyẹn? This is strange.
ẹ ní sùúrù, ẹ má worry, ẹ trust me. Mo mọ̀ gbèsè tá a máa gbé lórí process yìí, mo promise you.
Ẹni bímọ tó kọ̀ láti tọ́ ṣọ́ra. Ṣiṣẹ́ ṣiṣẹ́ mo lè ṣiṣẹ́ òpin
No, honey, honey, this is not nice.
This is not nice. So ẹ ti ń hide nǹkan from me nìyẹn.
Kò ní yí ẹ, kò ń ṣe bẹ́ẹ̀.
Ah, ẹ ti ń dalẹ̀ o.
Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá náà ló máa pa ẹ̀ ló wà. Tá a bá jẹ́ kó wọlé ńgbà yẹn, ó ṣeé ṣe ká má nírú jókòó yìí. Mo mọ̀ ẹ́ dáadáa. Ìwọ kọ́ níyàwó àbí èmi kọ́ mo fẹ́ ẹ ni? Ìyá
No, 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 you should have told me. Ẹ bá ti pè mí kẹ́ sọ fún mi, mi àti wọ́n gángan. Ah, ṣe bọ́bìnrin ní obìnrin ni mí. Èmi obìnrin tó yẹ kó sọ fún ò sọ fún mi, ó jẹ́ fòó lọ bọ́kùnrin. It's not nice, nǹkan tó ṣe yẹn ò nice o.
má bínú.
Ah, ó yẹ kẹ́ sọ fún mi, ṣe bọ́ mọ́ mi ni.
Mọ̀mí, ẹ má bínú. Ẹ má bínú.
Ṣe bẹ́ẹ̀ mi lèmi bí nǹkan mi.
Ah, okay.
Reason tí mo ṣe bẹ́ẹ̀ ni pé àti mi mọ ẹni tí mo lè fi sọ fún yín. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ jẹ́ òbí wa, especially ẹ̀yin mother, ara yín ẹ̀ ní rárá gbà sí mo yẹ sọ fún daddy. Ṣé yín mọ̀ pé ọmọ yín lesbian ni?
Mommy, Daddy, ẹ̀yin lẹ fà á o. Eléyìí tẹ́yìn igun méjèèjì fà nínú ọ̀rọ̀ yìí ló pọ̀ jù. Because every little thing, business, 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 ẹ ráyè ọmọ kan ṣoṣo tẹ́ bí. Ìbáyìí lẹ máa lọ mú mi ti ọ̀rọ̀ yín kan tẹ́ máa ní best friend yín ni.
Ah,
Láì mọ̀ pé àwọn gan lọ bàyè jẹ́.
Àjọkẹ́, hey, àkútúkù Àjọkẹ́ lọ́nà ọ̀run. Wo kò ní sùn rémi tó bá wà lágbára Ọlọ́run fẹ́ bá ibà ọmọ mi láyé jẹ́. Àdúrà nǹkan báyìí ló fi pamọ́ ló ń ṣe fún ọmọ tèmi. Abájọ náà ọmọ yìí ò fẹ́ lọ. Ó máa máa ké ní tí máa ló yá wa máa lọ. Á kékékéké màá kàn fagídí gbé ní pé ní ìṣó kọ́sùmù láti lọ síbi iṣẹ́. Láì mọ̀ pé adúrú nǹkan báyìí ó ti ba ọmọ láyé jẹ́ tán díẹ̀ ló kù. I'm so sorry, honey.
Adúpẹ́.
I didn't know you were going through all this. I never knew. Ká ní mo mọ̀ ní mi ò ní gbé ẹ lọ síbẹ̀. Èmi mo dẹ̀ fọwọ́ ara mi ṣera mi báyìí o.
It's okay.
Èmi ní nà ó, tó èmi ni mo fagídí gbé lọ síbẹ̀.
Ó ti tó, okay.
Ah, Ọlọ́run máa kí òun má dáràn o.
Ah, adúpẹ́.
Sweetheart, I'm sorry.
Ah, àwọn kan lọ tọwọ́ bọrú nǹkan bẹ́ẹ̀ tí wọn ò jáyè.
Forgive me.
Ah, it's all right, it's all right. Ẹni tí bó ṣe sọ ẹ̀ náà ló máa rí, kò ní súnre. Ẹni ò láìkí máa ṣépè ilẹ̀ ti ṣú.
Ah, Àjọkẹ́ ò tiẹ̀ lè súnre. Lórí burúkú. Lórí burúkú èyẹ aláyébàjẹ́ ẹ̀dá.
Okay. Anyway, gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ hàn ní, gbogbo ẹ̀ náà ayọ̀ ló já sí.
Mi ì dẹ̀ fura.
Ayọ̀ iná ló já sí. Ọmọ tá a máa dúpẹ́ lọ́rẹ̀. Sórí jẹ́ sọ fún ẹ o, Tamilọ́rẹ̀, ìwọ ò ń ṣe ọ̀rẹ́ mọ́ o, ó ti di ọmọ o. Torí ọ̀rẹ́ bí ọmọ ìyá ni ẹ o. Bó ṣe jẹ́ nìyẹn. And jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká dúpẹ́ náà.
Ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù fún mi. Folúṣọ́, níbi tọ́rọ̀ dé dúró yìí. Tọ̀bí wá tó wò yìí, ẹ̀yin lójú mi ni o. I don't joke with her. Bó dẹ̀ ṣe wà yìí, tí ì bá ṣe wípé ọkọ mi sì ń fẹ́ mi ni, ǹbá ní bó ṣe ń mú lọ yìí, màmá tẹ̀lé ẹnu, màmá lọ máa fáwa méjèèjì ni.
Hello, hello.
Ọmọ màmá lọ máa fẹ́ àwa méjèèjì.
Hello, hello, mommy, hello. Kò lè fẹ́ méjèèjì.
Àbí lóde, títẹ̀ ti ka yín lára.
Bẹ́ẹ̀ni, kò lè fẹ́ méjèèjì. Èmi lọ́kọ tí ìwọ. Òun á máa fẹ́ òun lọ.
Títẹ̀ ti ka yín lára.
Bẹ́ẹ̀ ó kà mí lára gan. Mo mọ nǹkan tójú tèmi náà rí ń gbà yẹn lọ. Bẹ́ẹ̀ni, kò lè fẹ́ méjèèjì.
But then please, you need to treat her with all love, please.
Ẹ má worry ma.
Kò ní choice, àbò ní choice.
Tẹ́ bá dẹ̀ ti ń bímọ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bá yín tọ́, ẹ má gbọ́mọ sáfà wà náà.
I don't have choice.
Yes, honey, let me say it now.
Jẹ́ kó mú sùúrù, ó ṣe ń ká lára báyìí.
Ah, ó ká mi lára ẹ̀rí kọ́tọ́ tó sọmọdà fún wa ni.
Jẹ́ kó tó nǹkan sórí nǹkan táwa náà máa fi ṣe ọ̀rọ̀ sísọ fọ́yàn nìyẹn. Ẹ jẹ́ kí ẹ tó bá bí ọmọ ẹ̀ kó tọ́ ọmọ ẹ̀ fúnra rẹ̀. Wo nǹkan tí màá sọ fún yín. Tẹ́ bá ti ń bí wọn lẹ̀ báyìí, ẹ ráyè fún wọn.
Ẹ máa ráyè fún wọn.
Ẹ fa àwọn ọmọ yìí mọ́ra.
Ẹ kó wọn wá sílé.
Ẹ mọ̀ wọn kọ́ náà mọ̀ yín. Kò sówó tá à ń wá káàkiri tá a bá ti fa ọmọ mọ́ra. Èèyàn bá kábàámọ̀ ọgbẹ̀yìn ni o. Ṣùgbọ́n Ọlọ́run ti bá wa ṣe lélẹ̀.
Olúwa ṣeun.
So ilé tó wá kù mbẹ̀ ni pé ẹ méjèèjì ẹ listen, Folúṣọ́, Tọ́míwá, ẹ wá jókòó, ẹ wá mú déètì táwa ń retí. Ẹ torí àwọn ń sìn, wọ́n máa bẹ̀rẹ̀ sí lọ ń wáṣọ ni. Pé jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ mi ò ní pọ̀.
Láti kórè iṣẹ́ tá ò ṣe.
Nǹkan tèmi rí sí ni wípé last Saturday tí máa ń bí sí jù fún parties. Èmi wo second Saturday. Ká kàn yọ sí wọn lójijì kó má mọ ibi tá a fẹ́ gbà yọ. Last làwọn máa máa expect, àwa kàn dé pẹ̀lú second ní gbàs.
Òótọ́ rẹ̀ ni o, ọ̀rọ̀ tí Fúnṣọ́ sọ yẹn ò rí sọ. Bọ́ ìdúnnú mo rántí nǹkan kan. Baby, ó dà pé second Saturday yẹn kọ́ ni àwọn Mr. and Mrs. ti fi party wọn sí.
Ah, no, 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 honey, come on. Sórí kò sí nǹkan tó lè gba déètì àwọn méjèèjì lọ́wọ́ wa. They are so important.
You're right, you're right.
Ṣùgbọ́n that day will be Future 2020.
Ẹ ga jù.
Yóò o lè kó bá mi, ìwọ náà lè mọ́ mi jọ.
Ṣé ìjòwò ni? Ó ṣe àti pẹ́tẹ́ yìí ti wà lẹ́nu ẹ̀. Thank you so much. Ah, without you, mo mọ̀ kí mo lè meet ọkọ mi. Because tó bá ṣe gbogbo àwọn nǹkan tó ṣe yẹn, mi ò kí mi àti Fúnṣọ́ lè ríra wa.
Ìwọ náà ń ṣèyàn bẹ́ẹ̀, so ìdùnnú ẹ̀ lèmi fẹ́. And I appreciate that.
Thank you so much.
Thank you.
Thank you.
Wàá ṣe yẹn.
Ah,
Èmi náà ṣe kan tó ṣe.
Ẹ wò ó ti pẹ́ náà yìí ti ń ṣe o, àwa new couple làwa, so ẹ má jọ.
Oh, the latest couple in
And the town.
Anyway, ṣé pé ẹni tó wù mí ni mo yàn?
Yeah, obviously.
Ẹni tó wù mí ni ó yàn láti jó olólùfẹ́ fún ẹ. Dẹ̀dẹ̀ ó dẹ̀dẹ̀ sí. Jẹ́ kí ni, jẹ́ kí ni.
Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ìjáfara, ìjáfara, ká kíyèsára. Ohun a bá fi lé ní lọ́wọ́, a máa bí wá o. Ká kíyèsára. Ayé mi kún fún oyin kò, àmọ́ ìkorò ló jí. Ẹ wo bí mo ṣe fẹ́lá nínú òṣì tó jọ adùn lójú, ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lódòdó yóò ṣe? Àwọn bẹ̀ ọ́ Ẹlẹ́dùà, wá bá wa ṣe.